Wàhálà tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ dá sílẹ̀. Mo ti sọ méjì ní Islam lẹ Yorùbá pín sí. Tẹ́ ẹ bá láwa kì í ṣe mùsùlùmí, tẹ́ ẹ bá láwa tó kù alùbídíà ni wa, alù Boko Haram wà bandit lẹ́yìn náà, alù bandit wà Boko Haram ẹ̀yin lẹ jẹ́ bẹ́ẹ̀. Torí ẹ̀yin lẹ kó wọ̀lú. Gbogbo ẹni ó ti ṣe Boko Haram láyé, wọn claim jọ mi, ìjọ yín ni. Àwọn ẹni rẹ bẹ nínú ìjọ yẹn o, kí n má torí ẹni ibùsẹ̀ ẹni rí. Àwọn kan bẹ nínú wọn wà láàyè wọn àdàlú. Islam ó mọ wùyàn téèyàn bá ń súnmọ́ wọn. Níta ń claim làwọn náà ń claim. Àmẹ́yìn táyìn ti gbé business wọ̀ ti yín, ibi tẹ́ ẹ lówó dé, àwọn tó lówó nù yín tẹ́ ẹ lówó dé, tó bá jẹ́ ẹni tí kì í sara yín, tí ò ní company, tí ò ní nǹkan kan lówó tó bá gbogbo táyìn náà kójọ gbogbo lẹ́tìrì, kí lẹ fi kójọ? Owó àràmù. Bó o lẹ́sẹ̀ rojọ́ wájú Ọlọ́run tẹ́ fi rọ́nà lọ. Méjì ni wá, àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́pin méjì. Ẹni tí ò bá ti tẹ̀lé ideology yín, ti tẹ̀lé ideology yín, gbàgbọ́ pé kèfèrí nìyẹn. Ìdí nìyẹn táwa tá a jẹ́ lórí ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá la fi gbọ́dọ̀ cooperate. À nílùú mi ìta gbé àwọn eléyìí níbo mi tí wọ́n lè sá lọ o. Igbó Sambisa lára àbí tí wọ́n lè sá lọ ni o. Àwa ò lè sá lọ igbó Sambisa, à níbi tá a sá lọ, ilẹ̀ Yorùbá tá a gbé ní bó o láṣẹ níjẹ́ kan sọ wájọ tààrà wa nítorí Ọlọ́run. Ẹlẹ́sìn Christianity, Islam ọba yín jà, àwọn tí ń bá yín jà lẹ́rìí yẹn. Ẹlẹ́sìn traditionalist mùsùlùmí, Islam ọba yín jà, àwọn tí ń bá yín jà lẹ́rìí yẹn. Àtijọ́ ń gbé bọ̀ pẹ̀lú àlàáfíà. Nítorí wá jẹ́ kó rí wọ́n tàn náà yányán, wọ́n wá rẹ́ nìkan tí ń sponsor wọn, wọ́n rẹ́ nìkan tí ń kówó lẹ̀ fún wọn. Ẹni àwí owó ìjọba federal government ní ná, owó onírú, owó oníyọ̀, owó ọmọ Ìgbò, owó ọmọ Yorùbá, owó ọmọ Haúsá, gbogbo ẹ̀ ní wọ́n kó jọpọ̀ fún tí wọ́n fi ń sanwó fún. Kò sí ọlọ́pàá tí ó lè control, kò sí adájọ́ tí ó lè control. Ẹni tí ń lọ bail ọ̀daràn láago 11 alẹ́ tó ti gbogbo owó tó ní, tó bá fẹ́ ba ayé jẹ́, 100 million jẹ́ kankan lójú ẹ̀ láti ná nàkúnà. Òun ló dé balẹ̀ Yorùbá jẹ́ débi ọba jẹ́ dé.
Allah.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà látàsìkò yìí lọ láti jọyè ẹ̀sìn nílẹ̀ nínú Islam ńlẹ̀ Yorùbá, ọ̀fẹ́ là máa jẹ́ tẹ́lẹ̀. Òun ló ti sọ di 50 million báyìí. Ó yẹ ẹ̀sìn, ó ti di 50 million. Òun ní finance àwọn tí wọ́n bú Christian, òun ní finance àwọn tí wọ́n bú traditionalist. Òun nìkan, òun nìkan, òun nìkan, kò sì rántí àtúbọ̀tán. Ọlọ́wọ́ fẹ́ràn gbogbo ẹni tí máa fowó bayé jẹ́, aláyọ̀pọ̀ra. Ọlọ́wọ́ fẹ́ràn wọn. Gbogbo owó tí wọ́n wá nánà, ilẹ̀ Yorùbá wá dìbòdó ogun. Ẹni àwa wí, ẹ béèrè, company ẹyọ kan kò ní nílùú ẹ, company ẹyọ kan kò ní nílùú ẹ. Ilé bàbá rẹ̀ ò tí ì jẹ́ kọ́dọ̀ ní àrọ̀. Àmọ́ tó bá rí bi mo challenge ẹ lọ́wọ́ gbogbo àárín mùsùlùmí tẹ́ ẹ bá ti ń gbúrò pé jà ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, eléyìí tí kì í bá sọ̀rọ̀ ní finance ẹ, ẹ jẹ́ kí n mọ̀. Gbogbo ilẹ̀ Yorùbá ni mo wí. Tẹ́ ẹ bá ti rí pé nǹkan dàrú láàrin àwọn mùsùlùmí, táwọn kan pa àwọn kan wọná, táwọn kan pa àwọn kan wà lìjẹ́ náà, tẹ́ ẹ bá wádìí ẹ̀, wàláhì, owó rẹ̀ ní bẹ́ẹ̀ lábẹ́. Kò sábúrú tó ó lágbára débi kó lè command adájọ́ láì gbé èèyàn dé police station tí ó sì ní ká lọ gbé. Mò ń retí gbogbo ayé ó jọ gbọ́ ilé yìí. Mò ń retí gbogbo ìgbìyànjú wa láti make sure pé àlàáfíà jọba nílẹ̀ Yorùbá. He frustrated all our effort. Àìmọye ọ̀tá tí wọ́n kó tì mí nítorí pé kí ló dé tá a bá Christian jà, kí ló dé tá a bá traditionalist jà. Wọ́n tọwọ́ bọ ìgbésí ayé mi tó máa pọ̀ gan mọ́ ní. Ìwọ lọ́lọ́run mi, ìwọ lọ́lọ́run àwọn tó bá jẹ́ ọ̀lẹ́bí irú wa báyìí. Ilá àmọ́ tẹ́kìlù ni ta ló fẹ́ lé wa lọ́ba Ọlọ́run tí wọ́n eléyìí ó fi wá fowó báyé jẹ́, tí ó fowó bàlú jẹ́, tí ó wá ní company ẹ̀yọ̀ kan tá a lè tọ́ka sí ní gbogbo Nàìjíríà. Dubai àti òkè òkun, owó tó ń gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà, ìlú òkè òkun ní kó lọ. Àtúnfìjọba tó fowó balẹ̀ Yorùbá jẹ́. Nítorí pé ẹ má balẹ̀ Yorùbá jẹ́, mi ò rí wẹ̀rí kéèyàn ó pe irú mi láì jalè, kó dẹ̀ máa sọ fún mi pé ìwọ, ìwọ, ìwọ lórí ibú yìí, I have the audio, ìwọ lórí ibú yìí, gbogbo bí ọba fẹ́ lọ láyé máa block ẹ, bọ́ ọba fẹ́ rí ipò l'Àbújá máa block ẹ, bọ́ ọba fẹ́ rí ipò ẹni wíwá tí máa block ẹ, mi lè 100 million tán tí fi block ẹ. Ìwọ lórí rẹ, ìwọ táyé rẹ ọ̀dà, I have the audio. Ọlọ́run ló mú òní fọ̀nà mọ àwọn alábòsí. Ẹ wo ọmọọba ilé tí mo wí, ẹ máa lọ wo gbogbo ẹni tí ó jáde fún mi lẹ́sì wà láyà àwọn tí ń fowó finance ni. Kẹ́ ẹ wá wo quality wu wọn, kẹ́ ẹ wá wò pé ok, ìwọ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìwọ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Gbogbo nǹkan téèyàn fi sojú re la fi sojú re. Kárúnà náà, òun náà jẹ́ ọ̀tá Ànábì Musa, ọ̀rẹ́ Ànábì Musa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Kárúnà, kó tó wá rí ìbínú Ọlọ́run látara Ànábì Musa, torí wọ́n di àwọn èèyàn pé kán parọ́ mọ́, kán ní Musa ṣe sìnà. Tí mo bá ń sọ wípé nítorí ẹja ṣọ̀kan nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká bára wa jà, ojú ń rí tó majority ọmọ tójú rí, ọ̀kan lára ń tójú rí nù. Ayọ́lẹ́rìn ni o, torí àlẹ́ ni tí ó protect wa. A sì mọ̀ pé agbára yìí pọ̀ lọ́wọ́ ẹni awí. Anywhere ló ti lè sọ pé ká palẹ̀ èèyàn mọ́, anywhere ló ti lè sọ pé ẹgbẹ́ wọn dẹ̀ ń gbólú ẹ lọ́nu ẹ ti mọ́lé. Alẹ́ ni tí ọ̀gá ọlọ́pàá pátápátá yóò pé ń tọ́ wọn máa ṣe yẹsà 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 lórí fóònù níbi tágbára yẹn pọ̀ dé. Kọ̀ wá ló kálàáfíà ó fi jọba. Ẹ̀yin olówó Nàìjíríà, ọjọ́ wo lẹ fẹ́ dàbí Dangote? Dangote, pride Nàìjíríà, pride Africa. Owó tó ní, ó fi create job, ó fi create company àìmọye, ọwọ́ adìẹ ni ó lówó jù láfíríkà. Ẹ lè gbúrò Dangote. Ṣé Dangote ò contribute sọ́rọ̀ ẹ̀sìn ni? Àìmọye èèyàn níran lọ ní àjì, àìmọye mọ́sálásí ní kọ́. Àmọ́ ẹ lè gbúrò ẹ̀ níbi akatakítí ẹ̀sìn. Àlàáfíà ẹ̀sìn ní Dangote wa. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ Dangote, they are more than 60,000 èèyàn tí wọ́n dẹ̀ gba salary ní ti ń dolówó nù.
Olówó títí ẹ ó sẹ́kù nìyẹn. Kì í ṣe olówó tí ń finance wàhálà láàrin mùsùlùmí ilẹ̀ Yorùbá. Kì í ṣe irú olówó bẹ́ẹ̀, kì í ṣe irú olówó bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí ọba kan tí bá ń da ilẹ̀ Yorùbá rú, ẹ lọ́wọ́ ẹgbẹ́ dáadáa, ò lẹ́bàá bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí ọba kan tí ń da ilẹ̀ Yorùbá rú, ò lẹ́bàá bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí àfáà kan tí ń da ilẹ̀ Yorùbá rú, ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bá rí ẹni gbogbo ẹ̀, iṣẹ́ bí tọ́nà fẹ́ràn wọn. Àwọn tó dẹ̀ bí ẹni re ni wọ́n, àmọ́ bí tó ti mú yìí wá. Mo sọ fún lọ́jọ́ tó ṣépè fún mi lórí ìta lórí fóònù, mo ní ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù pé àwọn ọmọ mi ó pàdé àwọn ọmọ yín lọ́jọ́ iwájú. Kí lẹ fẹ́ káwọn ọmọ mi ó fáwọn ọmọ yín, káwọn ọmọ tèmi ó sọ fáwọn ọmọ yín pé àwọn ọmọ kà ní? Kí n padà sórí ọ̀rọ̀ Gùnmí. Ìjọba President Tinubu, akínyẹn kú oríire. Bàbá jáde, ó lóun ti declare state of emergency lórí ọ̀rọ̀ security. Ah, ìgbésẹ̀ tó dáa ni. Gbogbo ń tẹ́ ẹ̀ka sílẹ̀ yẹn tá a bá rí ṣe o, wàláhì, ìgbésẹ̀ tó dáa ni. Àmọ́ o, bẹ́ẹ̀ bá declare state of emergency lórí security, state of emergency lórí cyberbullying ńkọ́? Kí lẹ fẹ́ ṣe lórí ẹ̀? Gbogbo tó pilẹ̀ terrorism nílẹ̀ Haúsá, níbi káwọn kan máa jáde káwọn pélé yìí kẹfẹ́ lílẹ̀, ọ̀tá Ọlọ́run lélẹ̀, iná Ọlọ́run lélẹ̀ yọ̀wọ̀, ó ló pilẹ̀ Boko Haram tí Muhammadu Yusuf ṣe jọ sí ní tó pilẹ̀ nù. The same thing ti wà nílẹ̀ Yorùbá. Ọjọ́ wo lẹ tó fẹ́ control orí afẹ́fẹ́ wa, ìjọba Nàìjíríà? Bẹ́ẹ̀ ṣe náwó sí tilẹ̀ Haúsá, bó lẹ̀ ṣe tún ní dẹni tí ọmọ wa náwó sí tilẹ̀ Yorùbá náà? Tí ó bá sọmọ Yorùbá ń bẹ agbọ́, ọmọ Yorùbá ni bàbá wa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ kí làwọn DSS ń ṣe? Gbogbo ẹni tí ń jáde tí ń ṣépè fáwọn èèyàn, tí ń sọ pé ìwọ wọná, ẹlẹ́sìn Christianity, ẹ jẹ́ ọ̀tọ̀ lọ ní oníṣẹ̀ṣe báyìí lẹ́sẹ̀ rí, ẹ̀yin mùsùlùmí, ẹ mọ̀ pé ẹbọ lẹ́ ń ṣe ni. Gbogbo ẹni tí bá ń sọ ọ̀rọ̀ báyìí, gbà wọn ìjọba tó fẹ́ control rẹ̀ kó tó dogun? Torí pé lè yóò ní padà di wàhálà. Irọ́ ni o. Àwọn tí ó dálẹ̀ ti dá sílẹ̀, ẹni tí ó finance wọn ti finance wọn. A ní ìdí láti control rẹ̀ tá a bá fẹ́ kálàfíà ìjọba rẹ̀. Eléyìí lè mi sọ bí ẹ̀yin tẹ́ gbé Gùnmí wá. I don't have a personal issue with Ṣẹ́gunmi. Mi ní personal issue pẹ̀lú ẹ̀. Bàbá tó bí Ṣẹ́gunmi, àfáà ni, àfáà dẹ̀ lòun náà kó tó ní medical something. Mi ò ní personal issue bẹ́ẹ̀ tí mi ò ní kí ara bí ọmọ sùn rárá kó mọ̀ sùn kànáà mi ni má balẹ̀ Yorùbá jẹ́. Láriwo tèmi pa o, ariwo tí mò ń pa nìyẹn. Ẹ má jẹ́ kán irú nǹkan jáwò ní north, ẹ má jẹ́ kán gbélé wọlé Yorùbá. Ọ̀kanjọ́ ni wa, one Nigeria. Mo jẹ́ ni tó gbàgbọ́ nínú one Nigeria.
Allah.
Mi ò nígbàgbọ́ nínú pé kíní kan kíní kan. Mo sì nígbàgbọ́ pé ìjọba Tinubu ó ṣàṣeyọrí. Ìgbàgbọ́ mi nù, torí mo mọ̀ pé ẹni tí ń bẹ nípò ìjọba, ẹni tó lọ ń bọ̀ lọ́pọlọ tó lè rí ìjọba ṣe ni. Ẹ wá dúró tó kà sílẹ̀ ẹni mo bá dórí ọ̀rọ̀ Ṣèyí Tinubu. À ń bá yín wí pé ẹ má ṣàbùrú mọ́. Ẹ wá lọ gbé fídíò Ṣèyí Tinubu pẹ̀lú Gùnmi. Bẹ́ẹ̀ yẹn bá nírú Ṣèyí Tinubu lọ́mọ, kó tọ̀ wọ́n lọ fẹ̀yìntì, kó gbà wípé tóun ọba sí láyé mọ́gàn ayé wọn dà. Ọmọ tó nígbàgbọ́ sí ti bàbá ẹ̀ gbé dání, ọmọ tó fún bàbá ẹ̀ ní 100 support lórí ìjọba, irú ọmọ bẹ́ẹ̀ yẹn fi tọrọ ọmọ ni. Sínú yẹn ni ó wà á rí ẹni tí ń gbé àwọn onísùnmọ̀mí tí olóhùn fẹ́ rí, tí ó wà sọ pé mẹ́wàá bàbá lè má fẹ́ rí òun náà ni ó dàjà kọ, nítorí kálàfíà lè jọba Nàìjíríà ni. Ẹ̀rí bí ṣe ń ṣe láàrin àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá ni, ẹ̀rí tí ń bá wọn jó, ẹ̀rí tí ń pín oúnjẹ ń wọ́n náà kífẹ́ ó jọba ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò, kí gbogbo wọn ṣọ̀kan ní sẹ́tí Ṣèyí Tinubu gbé dání. Kò sí ní tó burú. Kódà bí Ṣèkáwù bá ń bẹ láyé, tó bá lóun ó lè pẹ̀lú ìjẹ̀pẹ̀ wá rí, kò ní ìtumọ̀ kankan. Kó wá jẹ́ pé gbogbo ẹni tó bá ti bá yẹn ya fọ́tò láyé láàmú wá sọ yí pé ẹni tó bá yẹn ya fọ́tò yẹn ti dọ̀daràn. Báwo ló ṣe dọ̀daràn? Kò dọ̀daràn, ẹni rẹ ní Ọlọ́run àbí Ọlọ́run fún Ṣèyí Tinubu. Gbogbo tó bá dojúlé, gbogbo tó bá dojúkọ, Ọlọ́run fún ọ sí.
Àmín.
Gbogbo tẹ́lẹ̀ kan sọ lórí kíní tó comment, ó ní sọ fẹ́ nǹkan lọ́dọ̀ ọmọ Tinubu ni èmi. Ẹ lọ wádìí relationship mi pẹ̀lú rẹ̀. Mi ò sẹ́ni tó ń ṣẹ̀ṣẹ̀ wá nǹkan. Ẹ lọ wádìí dáadáa. Kí wá sóhun nìkan ni ọmọ Salman ní Saudi Arabia, bó ṣe dúró ti dọ̀bà bàbá ẹnu. Ọmọọba Salman, òun lọ sọ̀lù Saudi Arabia dọ̀tun, lọ sọ̀lù Saudi Arabia d'Amẹ́ríkà. Ó dúró tìjọba bàbá ẹ̀ tí ò ṣe. Ọmọọba Oman, ọmọọba Qatar, bí gbogbo wọn ṣe ń ṣe nìyẹn. Kódà nílùú òyìnbó ní Western Europe, wọ́n ń pè lùkàn ní Liechtenstein, ọmọọba bẹ Prince Alois, ó dúró ti bàbá ẹ̀ bí Ṣèyí Tinubu ṣe dúró ti President Tinubu ní Prince Alois ló dúró ti bàbá ẹ̀ péjọba bàbá òun ò ní wó. Irú ọmọ bẹ́ẹ̀, èèyàn máa bẹ lọ́ọ̀ ní pé káyé rẹ̀ ọmọ bàjẹ́, èèyàn máa bẹ lọ́ọ̀ ní pé kó ju bàbá ẹ̀ lọ, èèyàn máa bẹ lọ́ọ̀ ní pé kọ́nà ọmọ sí fún un. Nítorí náà, mi fẹ́ lọ́rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Ṣèyí Tinubu. Bẹ́ẹ̀ tí mo mọ̀ yìí pé Ṣèyí Tinubu wàláhì, oríire ní ọgbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀. Ibi bàbá ẹ̀ délé ní wàá débi tó ju bẹ́ẹ̀ lọ. Àmọ́ o, ẹ bá mójútó àwọn alákatakítí tí a fẹ́ sọ lẹ Yorùbá, tí a fẹ́ sọ di ibùdó ogun yìí. Wọ́n fara ní wa gan, wọ́n sọ wá dọ̀tá ara wa, wọ́n fìtínà wa ní gbogbo ọ̀nà, wọ́n sọ Kírísítẹ́nì dọ̀tá mùsùlùmí, mùsùlùmí dọ̀tá traditionalist. Àláfíà aládẹ̀jọ́ ń gbé tẹ́lẹ̀ kan tó dé. Kò sí tí wọ́n lè sọ, wọ́n lè ní kèfèrí ni mí. I don't care, that's your own problem. Tó bá jẹ́ pé wọ́n lọ dáná, ó bá jẹ́ pé wọ́n lọ dá àlùjánnà ju àpò máa mú lọ káwọ́ bọ́lá wo sì dàbí wọ́n ká lọ́lọ́wọ́ fi sáà àlùjánnà ni báwa tá a wà ká lọ́lọ́wọ́ fi sáà àlùjánnà ni káwọ́ ẹjọ́ tọ́lọ́ wò dà. Mo ti bá bàbá Tinubu, mo ti advice wọn rí. Tá a bá fẹ́ kí Nàìjíríà yọ̀ da, ẹ̀já gba àwọn ìgbésẹ̀ kan. Ẹ dákun, bá a ṣe declare state of emergency lórí ọ̀rọ̀ security, ẹ declare state of emergency lórí gbogbo mining site, gbogbo ibi tí wọ́n ti ń wa gold, tí wọ́n ti ń wa lithium, tí wọ́n ti ń wa gbogbo ẹ̀, kíjọba take over bẹ́ẹ̀. Ẹ take over everywhere.
Bẹ́ẹ̀ bá fẹ́ kí àgbàrá wọlé, ṣọ́ọ̀ṣì àgbàrá yẹn lẹ́ẹ̀ lọ dí ní tí wọ́n attract gbogbo wọn tí wọ́n fi di kíní kalẹ̀. Ibi tí wọ́n ti ń wa gold wa kíní làwọn orílẹ̀-èdè àgbáyé míì ni wọ́n wá ń support wọn pé ká máa wà fáwọn káwọn máa kó lọ. Àwọn náà lè fún wọn ní nǹkan ìjà ogun. Ẹ lọ take over gbogbo bí tó jẹ́ mining site. Tẹ́ ẹ bá take over mining site, tí kíní yẹn ò bá reduce, àjẹpẹ́ nǹkan mi bẹ̀bẹ̀, torí ti ń dá wàhálà alẹ́ gangan gangan nìyẹn. Gbogbo nǹkan ló free ní Nàìjíríà. Òun kálukú ló lè borí afẹ́fẹ́, tó lè sọ̀rọ̀ tó wù ú, tó lè ó ló lè fọ̀rọ̀ bá yé àwọn èèyàn jẹ́ láì kíá ọ̀ntíjọ́ tíjọba bá tó control ilé. Ẹ wá dákun, bá a bá fẹ́ kí Nàìjíríà ọ̀dà, gbogbo àwọn tó jẹ́ olórí ogun, olórí ológun, ẹ ṣe kó wọn lọ tò sí ibi àwọn terrorist bá wà. Ẹ bá ti dá àdúgbò kan, ẹ relocate àwọn kan lọ bẹ̀ tí family tí family wọn. Bí ó ṣe máa wòran tí wọ́n dọ́dọ̀ family ẹ̀ tí wọn ò ní jà ìjà wò, gbogbo orin iṣẹ́ tí wọ́n bá need, kíjọba ó provide ẹ̀. Bó lórí àwọn sójà ṣe fẹ́ yá nígbà tí wọ́n mú àwọn kan pé àwọn bandit ti ń pa àwọn sójà ni, táàjẹ̀ tó wá padà sọ pé a grant wọn ní amnesty. Mo rí kan tí wọ́n sọ yí pé wọ́n ń ṣe wàlímọ̀ pé wọ́n graduate nínú Quran. Àwọn bandit wọ́n ṣẹ̀ṣẹ̀ ń graduate nínú Quran. Irú ẹ̀kọ́ Quran wo ni a kọ́? Ṣé ètò balance ni a kọ́ wọn ni àbí ètò tó wọn burú sí? Àwọn olókọ́ wọn lẹ́kọ̀ọ́, àwọn olóṣè wàlímọ̀ fún wọn, àbí n tó wà lọ́pọlọ wọn yẹn náà ni wọ́n tún kàn mọ́ wípé ẹ máa lọ jagun, ẹ máa lọ dá wàhálà sílẹ̀. Ṣé yẹn kọ́ ni wọ́n tún kàn mọ́ fún wọn? Kí la fẹ́ ṣe lórí eléyìí? Àwọn sójà, ẹ̀mí àwọn sójà ń sùn, wọ́n ń pa àwọn sójà nípakúpa. Bóun nínú àwọn ọmọ sójà ó ṣe dùn kán rí páwọn tó pa bàbá àwọn níjọba tó ń ọ̀nà àwọn tó rí wọn pé bẹ́ńgbòrò wọn rí ọ̀nà wáì tó já wọn. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, bá a bá fẹ́ kí na NEPA ó dúró, ẹ pàṣẹ gbogbo òṣìṣẹ́ NEPA tẹ́ lórí gbogbo ẹni tí ń darí iná ní Nàìjíríà, ẹ pàṣẹ tí a bá múná lẹ́nìkan gbọdọ̀ tan generator mọ́. Ẹni ó bá tan generator, ẹ̀ sọ yẹ mọ̀ tí ọ̀nà ẹ rí pé náà wó dùn nígbò kálukú bá rí pé nìkan gbọdọ̀ tan generator tó rà ti bá débi bá trust ara wa Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ẹni ó jẹ́ lecturer, ẹ ṣòfin, ọmọ wọn gbọ́dọ̀ lókè òkun lọ kàwé mọ́. Yunifásitì tó ti ń kọ́ ọmọ ẹlẹ́kọ̀ọ́ ní kọ́ ọmọ rẹ̀ wà. Bí ó ṣe bà yunifásitì yẹn jẹ́, ẹjọ́ jọ sojú wa. Ẹ pé gbogbo medical doctor, tó o bá sick, ọ gbọ́dọ̀ lọ́dún èbó. Hospital tó wà náà ni o ti máa tọ́jú ara ẹ̀. Bí wọn ò ṣe ní pariwo fúnjọba pé kó wá tún ọ̀dọ̀ àwọn ṣe, àjọ máa wò àti bẹ́ẹ̀ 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 lọ.